Ṣé Muyideen sọ ní property lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ṣé àmọ́ pé bẹ̀rẹ̀ nìyẹn? Èmi tí mo bẹ̀rẹ̀ náà ní dáhùn. Ọ̀rọ̀ tó di nílá tó di wàhálà yìí, àwọn méjì péré náà ní ẹ̀sọ́ di nílá. Àwọn àfa rẹ̀ méjèèjì náà ní ẹ̀sọ́ di nílá. Kó tó di pé anybody ẹlòmíín gbà àti ẹ̀ là ń bá kí ẹ̀. Gbìràmù tọrọ ṣẹlẹ̀, mo ní tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣàtúnṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àtìlànà Islam, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló pàdé fídíò mi yẹn. Mo ní ẹ mú Muyideen, ẹ̀yin àfa rẹ̀ fine, ó ti dọ́ ọmọ kéwù yín. Thank you very much. Tí mi bá ní sẹ́ni mi lè bí sí láti jẹ tànà. Èmi tí mò ń kọ́ ọmọ ń kéwù, ọmọkùnrin ọmọbìnrin, àgbà àtọmẹ́kẹ́, iṣẹ́ kakọ́ ọmọ tí mo ti ṣe láti 1994, dídìrín òpònú tó ní mi níṣẹ́ yìí, wọ́n àti ìbí ń gbà náà, ìyá ẹ̀gọ́ ò tí ì fẹ́ bá bẹ́ẹ̀. 1994 mo ti ké gbogbo tí mo fẹ́ ké tán lọ́dún àfáà mi tí mo dẹ̀ ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ ìjọba láti 1994, ṣé kò ní ti fẹ́ rìtáyà? Ẹ̀yin náà sọ̀rọ̀ ìdí yẹ́mọ̀yẹ́mọ̀. Tí Muyideen bá fi ẹ̀gọ́ àti ègún tí ń bẹ lára ẹ̀ tẹ́ dá wàhálà lẹ̀ sínú ayé ẹ̀, ọwọ́ ẹ̀yin tó bọ́ sí, ó yẹ kẹ́ ẹ lo wisdom àti àtúnṣe tí Islam kọ́ wa. Fatasimu bí abdulillahi wala tafaraqu. Olúwa ni ẹ di okùn ọlọ́mú, ẹ má jẹ ọjà. Mo sọ nígbà náà, mo ní ẹ mú Muyideen, ẹ̀yin afá rẹ gbé jù nínú ọkọ̀, ẹ play maturity, ẹ fi Muyideen, ẹ fi sọ Islam ló kọ́ dáadáa, ẹ jẹ́ kí wọ́n bá ń tí wọn expect lára yín pàdé lára yín. Ẹ gbọ́dọ̀ dùn Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ bá ní ọmọ ìyá àbò ní ẹbí tó jẹ́ Kìrìsìtẹ́nì, sọ́pẹ̀ sọmọ yẹ tó o bá lọ́mọ ìyá tó jẹ́ bí tó jó níṣẹ̀ṣe sórí jẹ́ tiẹ̀ ni. Ànábì wa Musa sálá ọdẹ sọ fún wa pé sílùú àríyá àmọ́kùn ó ń sálámù ọmọ ní ẹ máa ru ẹbí yín pọ̀. Ẹ dáhùn nígbà náà. Àwa ní àbá wa ní mo ní dúkìá rẹ̀ kẹ́sì bá ta dúkìá lẹ̀ ń tẹnu mọ́ lànà àdà wọ́n ní gẹ́rì ní àdà. Àwa Islam anísẹ̀sí tiwa, àwọn Kìrìsìtẹ́nì wọ́n nísẹ̀sí tiwọn. Nígbà tí Muyideen ní ó fẹ́yàwó, that is 30 years. Emmanuel, thank you very much. 30 years lẹ́tí mo ti ń read, tí mo ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, mi ì dẹ̀ gbowó oṣù lọ́wọ́ ìjọba kankan, mi ì gbowó ọ̀sẹ̀, mi ì gbowó ọdún. Ọlọ́ndẹ̀ fi di èmi àtàwọn ọmọ kéwù mi. Àtẹ̀mí àtàwọn ọmọ kéwù mi, Ọlọ́run fi di wa. Àìwá amọye làwọn ọmọ tọ́lọ́run ti fàánú gbà tí wọ́n ti kéwù jáde, táwọn náà tún ti ń kọ́ ọmọ kéwù ètí ò sí Nàìjíríà bẹ́ẹ̀ nu wọn. Ọ̀rọ̀ ilé dúkìá Muyideen nílẹ̀ ń sọ, ọ̀rọ̀ yẹn tó jáde ìjẹta ni o. Ṣé ẹ gbàgbé pé ó níyàwó ni? Kóòtù ẹ̀dì ló ṣe fún ìyàwó ẹ̀, wọn fagídí mú lànà àdá wà ní gẹ́rì náà àdá. Gbogbo tá ìpè Muyideen ní òun àtìyàwó ẹ̀ ni wọ́n jọ ní, torí wọn ti túká. Ọ̀rọ̀ àlọ́ kóòtù, àlọ́ kóòtù, kóòtù gan ọ̀kan Àgbàlá Gabriel kí ni lọ sí? Kí lẹ fẹ́ gbére ní ẹjọ́? Kí lẹ fẹ́ gbé lọ ní ẹjọ́? Ẹ kò fọgbọ́n ojú lọ, ó rí ẹni. Nígbà tí Àgbàlá Gabriel rí Muyideen nìyẹn, sọ́fọ̀ kù sí lọ́rùn ọ̀fà gidi wọ̀ lọ ni. Ṣé bó ní ọwọ́ abáhùn ni? Ó dẹ̀ lọ bá, ó dẹ̀ gbìyànjú capacity ẹ̀. Fine. Ọjọ́ tí ń bá kọ́lé, yes, mo mú níwọ̀n náà. Ọjọ́ tí ń bá kọ́lé, ṣé bí Muyideen ní lajú lẹ̀ báyìí tó ń kálukú wá rí bí ṣe ń yí lẹ̀ tí ń tákìtì tí ń dunnú tí ń bóyín. Àgbàlá Gabriel ò sọ fún lẹ́yìn rẹ̀ pé ilẹ̀ rẹ̀ sójú ẹ̀ lè sọ fún pòun fún lẹ̀, òun náà dẹ̀ rí ibi ẹ tọ́ka lẹ̀ sí. Kí ló tí ò sọ pé wọ́n fẹ́ níbẹ̀? Wọ́n la foundation, wọ́n parí DBC, wọ́n kún líntù, wọ́n gba lẹ́bù, wọ́n kan lé sẹ́yìn rẹ̀ ni wọ́n ṣe gbogbo ẹ̀ ní. Ẹjọ́ là kó ẹnìkan ìkọjá kájẹ̀ wá pé ọwá ní Muyideen wá sọ pé òní freedom. Kápẹ́ Muyideen lóun ní freedom, ọ̀dẹ̀ ti wà lọ́dọ̀ yóò ti ní freedom. Wàláì, gẹ́gẹ́ bí Islam, kò sẹ́sẹ̀ níbi kẹ́yìn àfọ́ rẹ̀ kẹ́gbọ̀nà fámìlì ìyàwó ẹ̀, ilé ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀fẹ́ rẹ̀ lọ tẹ́ pátápátá, ọdọọjọ́ ọ̀la kí Muyideen nìkan tó mọ̀ yìí pé ọwọ́ àwọn tó ń bọ́ sí àwọn gẹ́ni fínísì ń tán. Ṣẹ̀fẹ̀gbẹ̀lá Gabriel bí léèrè, ó lóun ọ̀fẹ́ yàwó rí, ó lóun ọ̀fẹ́ yàwó rí, age of 40 years tí ọ̀fẹ́ yàwó rí. Ó bí léèrè tó sọ káwá pọ̀rọ̀ tó yìí gẹ́gẹ́ bí ìlànà tí Islam kọ́ wa. Gẹ́gẹ́ bí Islam tí Islam kọ́ wa, ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àtúnṣe ni. Aago 9 ló yẹ kí n ti wà live, àtúnṣe kan ni mò ń ṣe láti 9 bí 8:30 láṣẹ di àkókò yìí. Ẹ̀gbọ́n náà ilé àná ẹ̀ káwọn fámìlì ìyàwó rẹ̀ ó pé àwọn tí ẹ̀rọ àwọn èèyàn tó bọ́ sí lọ́wọ́, ọ̀dà ìjọlẹ̀ padà wá, á ní kíyàwó rẹ̀ náà wá ẹ̀ ṣe yẹn. Ẹ wá lóní dúkìá tó ní lọ́dọ̀ Àgbàlá Gabriel sóun nìkan ló ní. Ẹ mọ̀ the meaning of court wedding ni, for better for worse. Ẹ mọ̀ the meaning of court wedding, the meaning of court wedding tó sáì báyìí, ó mú báyìí ọ sáì, ọkọ sáì, ìyàwó sáì. Ẹ wá tẹnu mọ́ ntí ò ní tá pùrùtù. Ètò tí ẹ dùn mí jù ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ wà ń lu èbó, ẹlòmíín tó wà ní outside, tó wà lánàá country, ẹ̀yin náà wá ń sọ pé ó ń fọ tọ́lẹ̀tì, ó ń fọ̀gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kálukú ti bẹ nílùú èbó. Ṣé bẹ́ẹ̀ yìí mọ sẹ́tẹ̀ ń ṣe kẹ́ ẹ tó kówó jọ? Ṣé bẹ́ẹ̀ mọ irú sẹ́tẹ̀ ń ṣe tẹ́ ẹ fi fowó ránṣẹ́ sí Muyideen? Kí ló ta ya alábòsí náà? Bẹ́ẹ̀ jábá sọ lálẹ́ odò sáà ní mọ́tótó ni. Àgbàlá Gabriel ó kówó jẹ adúrú owó òun. Ìwọ tó ń pè adúrú owó tí ẹ sẹ́ndì sàgbàlá Gabriel, èló ń tiẹ̀ bẹ̀? Èló ni wọ́n sẹ́ndì? Etí ẹ̀rí ọ sẹ́ndì, ó lóun ọba kọ́lé sí ọba kọ́lé ni, ó lóun ọba ṣe ṣọ́ọ̀bù sí ọba yẹjú ṣọ́ọ̀bù ni, ó lóun ọ̀rajà ṣọ́ọ̀bù ọ̀rajà bẹ́ẹ̀. Ẹjọ́ náà kọ́ ẹnìkan ìkọjá. Wọ́n á bí lẹ́rẹ̀ẹ́ pé kí ni agreement promise tágbàlá Gabriel promise ẹ̀ tí ó padà sí. Wọ́n béèrè, àwa náà jẹ́ àjókòó ṣèbú kálukú níyàwó ńlé alọ́mọ ńlé, ẹ̀ ṣe jẹ́ àkọ́fọ̀rọ̀ ìrora wa ní. Ìyàwó rẹ̀ wà jobless láti ìjọ tọrọ ètí ṣẹlẹ̀. Ságrímẹ́ǹtì Muyideen àtìyàwó ẹ̀ ni pé òun máa jobless ìyàwó nkalẹ̀. Gbogbo yín lẹ́dẹ̀ ń pera yín ní dọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kàwé. Àwọn akẹ́tà wa jẹ́ primary five graduate. I am a primary five graduate. I am a primary five graduate. Ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀kàwé, ẹ jáde yunifásitì, dọ́kítùrù ní tọ́mùtọ́mù ní níkò ní tìrẹ́bọ̀ ní ẹ̀pẹ̀rẹ̀ ayé singọ́ọ̀mù dẹ́wò. Àmọ́ rí i pé ọ̀rọ̀ Muyideen nìkan kọ́ ni tájẹ́tì yín. Ọ̀gbẹ́ni Àgbàlá Gabriel gan nínú rẹ̀ ń bí yín. Wàláì, ó nínú ẹ̀ ń bí yín because gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yìí, ìyá mi, àwọn ìyá alálùbáríkà kan pè mí lẹ́ni, ẹlú aláàjì, ẹ má mọ̀ dákẹ́, wọ́n mọ̀ lágbára Gabriel lọ kóòtù, wọ́n mọ̀ lọ́ta rẹ̀ ọ̀sẹ̀ wọn mọ̀ ah nsàtẹ́gùn àmọ́ ẹsẹ̀ wọn ni lórí kíni? Kí ló gbé? Kí lágbára Gabriel gbé? Kí ló jí? Kí ni tó jí? Ẹni ó wà lù èbó tí ń de pampers, tí ń kólẹ̀. Ẹ sọ fún mi, tó ń tí báwọn ará outside yẹn ṣe máa ń sọ fún wa, bí wọ́n bá ń ṣiṣẹ́ ìjọba bẹ̀, báwo mi bá tó gbé lásán báyìí, owó oṣù rẹ̀ lè dín, owó ọ̀sẹ̀ rẹ̀, sálárì rẹ̀ ó dín tó bá tó gbé lásán báyìí. 24 hours, inú 24 hours yẹn tẹ́yìn ń ṣe wàhálà yẹn, ṣé bí ńlẹ̀ tí ń ṣàjọ tẹ̀ ń bùn oníkálukú. Ẹnìkan wá wà ní Nàìjíríà, yóò wá pọ̀ mọ́ ṣe fàájì, èyàn ń gbẹ ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá every Sunday lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹni fọ tọ́lẹ̀tì, ta ló yóò máa yàgbẹ́ sí lọ́wọ́? Àwa wí, àwọn kan ní Àgbàlá Gabriel lásìkí rẹ̀ ni. Èyàn wà ní age of 40 years, kọ́ra lẹ̀ rí, bèlè pé ọkọ̀lé kọ̀fẹ́yàwó rí, bèlè pé òbí mọ ẹni wọn lásìkí rẹ̀. Àsìkí tó ń gẹ́ ti ń gbé kí láti 40 years, kí lè dà? Àsìkí títí ń gbé kí láti 40 years, kí ló fi dà? Ẹ wá bẹni ọlẹ́ni ló kọjá. Actor Yomi, ṣé Yomi ni ọlọ́kí Àgbàlá Gabriel, ẹ tó bẹ̀rẹ̀ sí wí yẹmọyẹmọ pé kí ló lọ kí fún, kí ló lọ ṣèkẹ́ fún. Ah, your life is for you, my life is for me. Why you rubbish my life? Why? Why you threat yourself because of me? Why you threat yourself because of my life? Why? Don't threat yourself now. Leave me alone. I beg anybody, leave Àgbàlá Gabriel alone. Tẹ́ ẹ bá ti rìn bó ti yẹ kẹ́ ẹ rìn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a sọ fún yín, tẹ́ ẹ sórí kunkun. Mo ní ẹgbẹ́ mú ìdí nìjú ní ọkọ̀. Ṣé bá Àgbàlá Gabriel ni? Èmi ò rí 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 ojú báyìí rí lẹ́yìn life. Àmọ́ ẹ̀sẹ̀ mi nù ṣe rẹ̀, àmọ́ tó lè ṣe. Tẹ́ ẹ bá lọ wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ lọ wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀, wàláhì ẹni jọ sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ fálù lé yẹn, ẹ dẹ̀ yẹn jọ̀rọ̀ wọn àtìyàwó ẹ̀, yóò dẹ̀ kó didi owó lé fún yín. Abẹ́ ẹsẹ̀ yẹn, ẹ wá fọ igi gójú olóore, ẹ fi igi gójú olóore, ẹ fi igi gójú olóore, ẹ wá wí wóró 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 wóró, ẹ wá ń ṣe rádaràda, ẹ ń ṣe kátàkátà, ẹ wá ń ṣe bí ajá, bí ẹni tájà àdìgbò lùkúrìbù jẹ. Ẹ̀sìn alábíà lẹ̀sìn Islam o, wàláì tàláì, ẹ̀sìn tó wá ìrọ̀, ẹ̀sìn peace, ẹ̀sìn peace lẹ̀sìn Islam, ẹ̀sìn tó mọ̀ yẹn bá ṣe, ẹ̀sìn tó mọ̀ yẹn bá sọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ bá ti rí ti ṣe rànran, family problem tiẹ̀ nìyẹn, it's not Islam, family problem tiẹ̀ nu. Ànábì bá àwọn kan ní Madina nígbà tó kú ọmọ ká tó dé Madina, tí wọ́n ń ṣe tí ò tọ́, ó dẹ̀ fi sùúrù bá wọn sọ̀rọ̀, ó gbà yẹn kúrò lọ́wọ́ wọn, ó fi dáadáa mí lé wọn lọ́wọ́. Ọfẹ́ júwe Ọlọ́run fún yẹn, ó gbìyànjú bó ṣe kọ́kọ́ dọ̀rẹ́ ẹ̀. Ọlálẹ́rìn ọ̀làwọ̀yìn àbúrò ní sẹ́yìn, ayé ò lè tó yẹ náà, ayé ò lè tó yẹ náà. Sáwọn agbẹ́ bí ọlọ́ni òkè ní Nàìjíríà nísìnyí, àwa wà lálẹ́ báyìí, àwọn Amẹ́ríkà wọ́n wà nírọ̀lẹ́ mọ́sàn-án, àwọn Saudi wọ́n ti wà lóru, àwọn ìlú mi wà láàárọ̀. Ọba tó ṣe gbogbo yẹn sáwà pa gbé jùlọ ni sọ́nà wọn ká pa kọjá pé gbogbo wa pátá kájọ máa wà ní táìmù kan náà, Ṣèbá bẹ́ẹ̀ sọ́mọ̀ kan yìí ni orí ilẹ̀ yìí kan náà láti jọ ń tẹ̀. Sẹ́yìn ò ronú débẹ̀ ni. Kéèyàn wà ní inú ilé rẹ, òjò ọmọ ọ̀rọ̀ wájú ta, òjò sì ní rọ̀ lẹ́kùlé. Kábíyèsí Olódùmarè. Òjò lè máa rọ̀ lẹ́kùlé, kò sì ní rọ̀ níwájú ta ní the same house tó wà, the same house. Fábí ayé aláì rọ̀bì kùmọ̀ túká síbà. Ẹ̀yin tá kọ́kọ́ rá mú ìdí mọ̀, ẹ̀yin lẹ́ dọ̀rọ̀ rú, ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ mú ìdí ń dariwo. Wọ́n ní káfíìrì ọ̀tọ̀ Ọlọ́run l'Àgbàlá Gabriel, èdè wo nìyẹn? Tá a bá pé òkírun fine, kọ́dà ká tiẹ̀ pọ́ ló fẹ́ lu Àgbàlá Gabriel kọ́ máa kírun. Ṣé wàá rán ẹ mọ iye tí ń kírun tó yẹ pé Àgbàlá Gabriel ó tún ní ládàá nù tí ń kí. Fásakí fún kẹ́ àbúrò ní sẹ́yìn. Ẹ mọ iye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń kírun tágbàlá Gabriel tún ní ládàá nù tí ń kí. Ẹni tí tọ́jú ọkù rẹ̀ ti súnmọ́, tó jẹ́ pé Àgbàlá Gabriel lọ́lọ́run lò látara rẹ̀ ti ń ṣe, òun ló lò tó gbádùn. Gbogbo iye ìgbà tó bá tó fi ń jọ́sìn, Àgbàlá Gabriel ní ìpín bẹ́ẹ̀. Owó tí ò nítumọ̀ lọ pẹ̀lú mi, ẹlòmíì kú láyé tọ́jú ọkùnrin ò tí ì tó torí pé orí tọ́jú. Ẹ mọ iye olóyún ojú ni, ẹ mọ iye kánsà tárákùnrin yẹn kú lọ́wọ́. Ṣé gbogbo orú àwọn yẹn ṣé kò wà ní gift tí tọ́lọ́ ọmọ fún un? Ẹ wá ń ṣe lára arọ́ ìlara tẹ́ ẹ lè jẹ́. Ẹ kàn lulẹ̀, ẹ kàn lulẹ̀, ẹ kàn fi ìtẹ́ burúkú lẹ̀ fáwọn ọmọ yín. Ẹ jẹ́ àlòsọ̀kan. Gbogbo àwọn bàbá tí ń pèpè Islam lánàá, ìṣọ̀kan ní Islam fi gbòòrò. Wọ́n dọ̀rẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n dọ̀rẹ́ ẹlẹ́bọ, wọ́n bó ní sẹ̀sẹ̀sẹ̀, wọ́n súnmọ́ wọn. Inú wọn fi ráàyè jèrè ọkàn wọn. Inú wọn fi jèrè ọkàn wọn. Mo sọ fún pé àìmọye ọmọ babaláwo tó dà fà. Tó bá jẹ́ pé èpè làwọn àfa wa fi ránṣẹ́ sí wọn sí òsùn mọ́ ni. Èpè kọ́, wọ́n kọ́ close mọ́ wọn ni, wọ́n close mọ́ wọn. Wọ́n wá bá wọn sọ̀rọ̀ pé òkúta eléyìí tó gbé kalẹ̀ ṣé bí wọ́n lọ mú òkúta yìí sọ lọ́hùn, ẹnìkan ló dókúta, irin tó fi di igi ṣé bọ́ lọ múrin bí ọ wà nù, ẹnìkan lọ dárin, ẹni tó dá gbogbo kínní ní ojú àjọ súnmọ́ kẹ́rẹ́kẹ́rẹ́. A rí ẹlòmíì tó ní ọgbọ́n àfà Fèmí ilẹ̀ bí mo wà yìí, àmọ́ torí ìfẹ́ tó ní sí mi, gbọ́mọ rẹ yìí, gbọ́mọ ẹ yìí. Ẹ wá ń pè kóòtù kóòtù wo? Àgbàlá Gabriel yóò mọ̀ fi ń jẹ chicken ni àti tí gbóná, chicken àti tí gbóná, chicken àti tí gbóná, yóò mọ̀ fi ń jẹ chicken, yóò mọ̀ mu tí gbóná. Ọmọ ọlọ́mọ tí ń fẹ́ lẹ́njọ́ ìsìn ẹ̀bẹ̀rẹ̀ ariwo ẹ̀gẹ́ làgbàlá ń sanra sí i, ó ti wá ń sanra nísìn, tẹ́lẹ̀ kò sanra. Àṣẹ táyé bá rò páwọn fìtínẹ́sì èèyàn tó máa dá sí ni. Wàlá arákùnrin mo wọ láìpẹ́ ẹ̀kẹ́ lónìí, ọ̀gbẹ́ni yìí mà tó ń fáì sí ni. Nígbà tí a tọ́ yọ̀mí tó lọ kí mo ní àbí ìṣàgbàlá Gabriel rẹ ni arákùnrin yìí kìnìún wọn lọ́hùn. Àgbàlá Gabriel kìnìún wọn lọ́hùn. Ìjáyà gbogbo àwọn alábòsí, ìjáyà gbogbo àwọn alábòsí. Kéèyàn tó wá wà l'Amẹ́ríkà tí wọ́n gán fojú rí gbogbo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé yìí lẹ́ ń sọ fún wa kẹ́ ẹ wá pé ìmú ìdí wọn ni ọmọ fọ tọ́lẹ́ẹ̀tì. Ẹlòmíì kọ́ ọkọ̀ iléeṣẹ́ ńlá ká Nàìjíríà, tó bá sọ iṣẹ́ tó ń ṣe títí ń ràánú ẹ̀rú ọlọ́wọ́ báyìí, owó ọ̀gbẹ́ irun wọ́n pọ̀ náà ọ̀nà under training kan lọ́wọ́ ni. 40 years without nothing, 40 years without nothing.
Mi ní pẹ́ lórí ìrìn àjò yẹn. Mo ti sọ fún ìyá mi Yusuf kọ́ni, mo gbàgbé sọ́ọ̀nì èmù ìyá yìí. Ọlọ́run rán ìyá yẹn sí mi dáadáa. Èmi ní fi ń ṣe láìfù, mo ní èmi ìdóbìnrin lóhùn nítorí owí, nítorí owí wà láì lè dán lóhùn. Obìnrin ni ọ́, ọkùnrin ẹgbẹ́ mi lèmi máa àtàkì, ọ̀lẹ ọkùnrin ní máa fèsì obìnrin nítorí owí. Ètò mi ọmọ ṣe ni pé Ọlọ́run bá ń fọ̀nà mọ́ ọ. Tó bá jẹ́ pé kéta Àgbàlá Gabriel náà níbẹ̀ lórí ẹ̀mí ẹ, Ọlọ́run bá ń clean ọkàn ẹ, Ọlọ́run jèrè ọkàn ẹ, wàá lè ronú pé ntí ntọ́mọ Muyideen ní í ṣe pẹ̀lú Àgbàlá yìí, bí ẹ bá ṣerú ẹ̀fẹ́ mi náà kò lè tẹ́ mi lọ́rùn. Ntá àbálẹ̀ gbà kọ́ yá fi lọ yẹn. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ní abibuli ahika má tún ibuli nafsi, ntọ́ bá fẹ́ fúnra rẹ ní kò fẹ́ fọmọlá kejì ẹ. Sẹ́mi lè gbàrú ẹ ni kí n kọ́ ọmọ ní kéwú gan kọ́ mọ̀mọ́ yìí mi. À bí bá ń wa bàálù yìí ọjà tí mo kọ́ ń kéwú, ọmọ tí mo kọ́ ń kéwú kọ́ wá mọ̀mọ́ pàtàkì mi. Ẹ gbọ́ bá a ṣe máa ń kọrin ní àwa sùnmùrà, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, kò jẹ́ mọ́ kó do ní yẹ̀yẹ́ padà o. Ṣe bọ́ Ọlọ́run pèsè lé kó tó yẹ pẹ́rẹ́. Ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, kò jẹ́ mọ́ kó do ní yẹ̀yẹ́ padà o. Ṣe bọ́ Ọlọ́run pèsè lé kó tó yẹ pẹ́rẹ́. Torí náà ẹ lọ mójútó ọ̀rọ̀ ìyàwó Muyideen ní kóòtù ẹ̀dì ló ṣe, kóòtù ẹ̀dì ló ṣe. Ẹ̀yin àfa rẹ̀ ẹ lọ lé àná ìyàwó, ẹ lọ rí ẹ. Nígbà náà lẹ́nu sàṣẹ pé iṣẹ́ ọmọ kéwútẹ́ ní ti níyàwó, ẹ lọ rán fámìlì ẹ kó mú ìlọ́dọ̀ fámìlì ìyàwó ẹ. Bí Muyideen ṣe wà inú rí ọdún o pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó rẹ̀, ẹ má jẹ́ ntẹ̀yìn o, ó ń fi inú wí mí sí yín o. Obìnrin mọ̀ ní sábẹ̀ pé ọkùnrin tí ọba ti lóbìnrin lọ́dún ayé aláyé lọ́wọ́ ni, obìnrin ní yọ ayé. Tó bá tiẹ̀ jẹ́ pé gbèsè ayé ti ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé Àgbàlá Gabriel rí tí ó máa dùn obìnrin, ó ti máa dùn obìnrin, ó ti gbọ́ mú ẹnu, ó ti ká tó òkè, ó ti wọlé tó bóúnjẹ lórí tébù, ó ti wẹ̀tẹ̀ tí ẹ ju tó wẹ̀ sí, ó jètè. Sábẹ̀ pé Muyideen ti máa dùn ayé ni bó ṣe wáyé inú rí odùn sí yín o. Tí bá ń rẹ́rìn yẹ̀gì ọkàn rìn lásán ni o, ó rìn lásán ni o. Ẹ bá lọ lé àná ẹ, ṣe gbọ́, ẹ dákun, ẹ dákun, ẹ bá lọ lé àná ẹ, ẹ jọ, ẹ bá lọ lé àná rẹ̀. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ẹ bá lọ lé àná rẹ̀, ẹ lọ bá bẹ̀bẹ̀ ṣó ti yé. Ẹ lọ lé àná rẹ̀ torí à ó ti wà lóòdù o, ó ti Muyideen ti lọ. Àbí ọlọ́mọ ṣàánú kọ́mọdún yìí ọ̀nà dúró sí fi Muyideen ó ti lóòdù bó ṣe wà á. Bẹ́ẹ̀ ọba tí tọ́ kíníyàwó lọ́mọ lọ́mọ ṣe fọwọ́ pọ̀n tí ẹ bá ti tọ́ wò orí àdùn tí ń bẹ láyé ọ̀kọ́jọ́ odò kò sí kankan mí lẹ́yìn ẹ̀. Ilé tá a kọ́ ilé onílé, ọkọ̀ tá a gún ọkọ̀ ọlọ́kọ̀, but ọmọ ọlọ́mọ tó ti kọ́ mú Ọlọ́run mọ́ ti ìjádùn ayé gbà máa lẹ́nu báyìí. Ẹ̀ẹ́dẹ̀ jádùn ayé ẹ lọ yanjú ọ̀rọ̀ àná rẹ o, ẹ lọ yanjú bó ṣe wáyé inú bí gan ó ti wára ro. Ẹ̀yin tẹ́ ẹ tún wà wàhálà outside ẹ̀yin náà wá pé Àgbàlá ọ̀sẹ̀ lè gbé ọmọ fọ tọ́lẹ̀tì iṣẹ́ kí ni wọ́n ń ṣe lọ́hùn. Ọ̀rẹ́ mi kan ní outside ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láéláé. Ọ̀rẹ́ mi yẹn ń bá mi sọ̀rọ̀ pé àfa mi, tẹ́ ẹ bá mọrú iṣẹ́ tí mo ṣe ń lu èbò tí mo wà yìí, ẹ̀rù Ọlọ́run ọba yìí, kéèyàn tó jẹ́ olórí àwọn akódọ̀tí 24 hours, wọ́n máa rẹ́sì 30 minutes lákọ̀ọ́kọ́, wọ́n sì mi 20 minutes lẹ́lẹ́kejì, kò sí sinmi mọ́ láàrin 24 hours. Ẹ wọ Tó ń wá akédẹ́kọ̀ọ́ ẹjọ́ ọmọ dùn ẹ jáde. Láàrin 24 hours wọ́n á fi 30 ìṣẹ́jú sinmi díẹ̀, tọ́ba yá wọ́n tún fún ọlọ́gùn ìṣẹ́jú, kò sí sinmi kankan mọ́. Irú ẹni yẹn táwọn aráàlú èbó bá ro wàhálà tí wọ́n ń ṣe ni ẹ Nàìjíríà kẹ́kọ̀ọ́ lè jèrè wọn. Àwọn akọ wa wà níjà wàá sùn bọ̀lọ̀ kúrọ̀ kalẹ̀, àtúwá ní mọ̀rírì lójú ó dùn mí fáwọn kẹtẹ́ tó wà láfṣẹ́dì táwọn náà wá ń ṣẹ́ẹ̀dì Muyideen tó yẹ kí wọ́n sọ fún pé owó ojú náà là ń fún ọ, ẹ wá ń ṣẹ́ẹ̀dì ẹ̀. Jẹ́mọ́ kéèyàn tó lè sẹ́ẹ̀fù 50,000 sí bank, ẹ mọ iye owó téèyàn ó ti ná tí ò ní lákọọ́lẹ̀ ni, ẹ mọ iye owó oṣù tí wọ́n ń sẹ́ńdù èbó ni. Ìwọ náà sùn mọ́ wọn, wọ́n ń ṣàlàyé bẹ́ẹ̀ ru Ọlọ́run sí bá mi pé ah, tára àlú èbó bá bùyẹ̀ ní 20,000, ó yẹ kí yóò ṣe àdúrà 1 million fún ni. Àwọn ará wọn tí ń bùyẹ̀ ní 500,000, tí ń pẹ̀lú mi ní millions of naira, ó 2 million, ó 5 million. Irú àwọn yẹn àwa ní gbósùbà ńlá fún wọn. So easy ni. Àwọn kan ní irun mú lówó kò ṣeé fàtu, èmi ní owó ìṣerun mú. Ayé yẹn mi, owó kì í ṣerun mú o. Bí irun mú ọba ṣe ń fàtu, bíléèdì 100 naira lè yé fa, bíléèdì 100 naira. Ẹyinjú lówó kò ṣeé yọ, ẹyinjú ni. Èyàn gbọ́dọ̀ dájúdájú kó kí ọbẹ̀ bọ́lẹ̀ lẹ́yinjú kó kún wọn yọ. Ẹyinjú lówó náà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pìtì kankan gẹ́, gbogbo ẹ̀yin tá a fún Muyideen ní support, tẹ́ ẹ bá pìtì kankan, ó yẹ ká ẹ pìtì àwọn tí wọ́n sẹ́ndì owó sí. Àgbàládé ká ó di 700, ó di 1 million, ó di 1.1, ó di 1.2. Ọkà tó ń kálukú fetí gbọ́. Alábòsíà ni, alábòsíà, alábòsíà sì burú jù alábòsí lọ. Alábòsíà ni. Àwọn tí ẹ bá náà níyàwó wọn lọ́mọ, ẹni ọlọ́kọlọ́kọ, ẹni ó fi ìlú bàbá àtìyẹ́ ẹ̀ lẹ̀ tó kọjá lọ lólu, ó ní plan. Ìmísí Ọlọ́run kan lọ́fọ́ ọ̀tọ̀ lẹ́mìí pé ẹjẹ́ àṣàánú ẹni toró náà rí rẹ̀ pé òun ti jìyà rí kó tó bọ́nu ọ̀rọ̀. Afẹ́ra géètì mọ́sáàsì àtọwọ́ ògì tó kù, odidi èèyàn kan láti abroad lọ́sẹ̀dì 600,000. Ẹ̀rù Ọlọ́run bà mí, 600,000. Ara géètì 450,000, àfìyókù kún owó ògì tá a fi kan mọ́sáàsì. Sírú ẹni yẹn màá wá gbàgbé ẹ̀. Mo pariwo rẹ̀ fọlọ́ ojoojúmọ́ ni pé kọ́lọ́ mọ́jì ó dòlò sí. Mọ́sáàsì tá à ń kọ́ lọ́wọ́ àti fẹ́rẹ́mù gíláàsì lánàá lánàá yìí. Mr. Emmanuel ò ní parẹ́ láéláé, odidi òun lè tún sẹ́ni sọ̀rọ̀ ọ̀run tó yìí sí ni. Ẹlòmíì ọlọ́ndẹ̀ kẹgẹ kò lè bùn yẹn 1,000. Ẹ wá ń fojú olóore gùn kẹ wá wí kẹtẹkẹtẹ àtúwárí náà tí wá ń lu èbó náà tí wá láìfù táyì tí ìyá mi Yusuf kìtì ẹni ná ẹjẹ bá rántí ó kọ ìyàtọ̀ ọmọ mi bú dáadáa yẹn, ìyá yẹn láìkì mi lójú ọmọ fi mi ṣe tọ́pìkì. Ìyá yẹn láìkì mi ẹjọ́ ta Yusuf kìíní ná mo kọ́ ọkọ yẹn sílẹ̀. Yusuf kìíní ìyá dáadáa ná, Olúṣọlá Yusuf, ìyá mi Olúṣọlá Yusuf, ìyá yẹn láìkì mi, àbúrò ò ní ṣe Olúṣọlá Yusuf ò ní dààmú ò ní ráre. Mo wo láìfù tí wọ́n ṣe ní tolúṣọlá Yusuf ṣe ní àná Mọ́ndé àná náà kọ́ ni. Àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń kọ́mẹ́ǹtì, gbogbo ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ojú márùn lọ, ẹnìkan wá ń kọ́mẹ́ǹtì bíi 30, mo ní à ilẹ̀ mọ́. Ilẹ̀ mọ́. Èyàn gbọ́dọ̀ appreciate náà. Ẹ má jẹ́ kí n tẹ̀yìn. Mọ́sáàsì wa tá n kọ́ yìí, ẹni ó fún mi 1,000 naira, bẹ́ẹ̀ ṣe ń wo ipò tóun ọjọ́ èmi lójú òtò dúkìá rẹ̀ ni o.
Mo rojọ́ ẹ̀fọ́ lọ nìsa lóru òní lóru òní a tó parí odidi alukurani kan àtẹ̀mí àtàwọn ọmọ mi pé gbogbo àwọn tí wọ́n kún iṣẹ́ Ọlọ́run lọ. Gloria ìyá mi dáadáa nu, àbúrò ní sí ọ láéláé, ẹkún ò ní parí ẹ̀rín ẹ, ìwọ àtọkọ rẹ jọ lọ́ra igbó tútù ni. Gloria ní ìsìn òun jẹ́ kìrìsìtẹ́nì, ọkọ ẹ̀ jẹ́ mùsùlùmí, kí ni wàhálà? Ọmọ wọn dẹ̀ ń ṣègbésí ayé wọn lọ. Àárín ìwọ àtọkọ rẹ ò ní dàrú ọlá àpẹẹrẹ àlùkùyà ni ẹ ní rárí ẹ ní dààmú ẹ ní rí nira ọlá àbọ̀lọ̀ ń ṣètò. Àní ká gba ìfẹ́, ká gbàfẹ́ láàyè, ká gbà láfíà láàyè láàrin bẹ́ẹ̀ kò sí ní tá a fẹ́ láàrin ara wa tí ò ní ṣẹlẹ̀. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé torí ìfẹ́ ẹni tó láìkẹ́ lè di mùsùlùmí títí tí tọ́lọ́run fi yé dábàá rẹ lẹ́yìn ẹ bàjá ìyọ́ wọná tọ̀wọ́n rí wọná ìbí òfò kí ni wà iná ngẹ́jọ́ náà lú èbó ni. Ẹ̀yin àfọ́ rẹ̀ lẹ dá wàhálà lẹ̀. Òye tí mo fẹ́ rìn létí ní pé ẹran ti pọ̀ níyàwó kóòtù ẹ̀dì ni wọ́n dẹ̀ ṣe. Gbogbo dúkìá tí mo ẹ pọ́ mú ìdí nìní òun àtìyàwó ẹ̀ ní ẹni. Àwọn tí ẹ sì dáwọ́ jọ ní ẹ tó ń pè béèrè. Àwọn tí ẹ dáwọ́ fún ẹ̀yin èyí wọn láti lu ìgbà ẹsẹ̀ sùúrù o. Wọ́n náà gbowó àwọn padà mo ní ogún dẹnu. Ẹ má gbowó yìí, ẹ jẹ̀bù rẹ, ẹ jẹ̀bù rẹ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ jẹ̀bù rẹ. Òun àtìyàwó rẹ̀ ò tí ì kọra wọn. Ọ̀rọ̀ ní wíwọ̀n torí ẹjọ́ torí tọlọ́hun, torí tọlọ́hun, torí tọlọ́hun. Àgbàlá Gabriel ò ní nǹkan níbi kankan tí ń lọ àfi tó bá tún fẹ́ lọ Amẹ́ríkà, tó fẹ́ lọ London. Amẹ́ríkà London ní lọ. Ẹ ti lẹ́mú ìdí nìmọ́lẹ̀, ẹ ti fi àìfi ọgbọ́n tẹlómi kùtì, ẹ ti kó bá. Mo sọ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní ẹgbẹ́ jù inú ọkọ̀ bẹ́ẹ̀ ṣe gbé lọ́dọ̀ yẹ tẹ́ ẹ kó 250,000 fún yẹ tí ìyá rẹ̀ náà mọ tọ́tọ́ mọ́. Ẹgbẹ́ jù inú ọkọ̀, ẹ má kówó dání fágbàlá, ẹ wá lọ gbé Àgbàlá Gabriel. Ọmọ yìí ti sì ọ, kì í dẹ̀ ṣe pé wọ́n ní onídàáda kọ́ máa bọ̀ ń ṣọ́ọ̀ṣì. Ó ti wá di mùsùlùmí, abẹ́kọ̀ dáríjì kí gbogbo ayé orí pọ̀ dáríjì. Kẹ́ ẹ wá ṣe mẹ́tì ìpàdé àlàáfíà. Nígbà náà ni mo ń sọ fún yín o. Mo ní ẹ ṣe mẹ́tì ìpàdé àlàáfíà pẹ̀lú ọ̀rọ̀ ilé rẹ̀. Àgbàlá òní kẹ́ ẹ já wọn fálọ èlò ń rọ́ èlò. Àgbàlá Gabriel á máa sọ lórí burúkú èèyàn. Yóò fálọ ẹ̀, yóò kówó ẹ̀ lóhun àtìyàwó ẹ̀ lọ́wọ́ kẹ́ máa bá tiẹ̀ lọ. Sẹ́mọ̀dín nìkan ni Àgbàlá Gabriel náà lọ́wọ́ nù mùsùlùmí. Àti ẹjọ́ òrìjìnà mùsùlùmí gẹ́gẹ́ Àgbàlá Gabriel náà lọ gbẹ̀lẹ́ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, mùsùlùmí gárígádá ní ti Muyideen, àwọn mùsùlùmí gálọ́pìn. Èyí wà 40 years olóhùn practice Islam rí, èyí wà 40 years kò fẹ́yàwó rí. Ṣé bó wí fún rẹ̀? Ọwọ́ adúró pẹ̀lú ẹnìkan, ó ń tọ̀ wá bá sánà bí ṣe ń kọ́ mú ẹnu. Ẹ̀yin ò múmú rí ni. Ẹ gbàgbé kó mọ jáfa o. Ẹ jẹ́ sọ tọrọ fún yín o. Ayé tá a wẹ̀ ó ní láti ẹjọ́ ara rẹ ni o, lọ́dún ẹlẹ́tọ̀ rẹ ni o, má ṣe ràn ràn kiri o. Bó ṣe wà yẹn, ara ẹ ti kú, ó ti kú. Ara ẹ ti kú bí odò, bí odò, bí omi òkun. Tọ́rọ̀ bá yẹn tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ náà lọ padà ríra mú. Yóò mọ kàn bí àgbò léyà ni gbà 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 gbà. Ọ̀rọ̀ kejì, ẹ̀rí kọ́rọ̀ méjì mo ní mo kó wá. Àáfàá tí wọ́n ló fi ó fẹ́ fẹ́ lé aṣọ oògùn owó, èmi ọ̀gbà bẹ́ẹ̀ o, màá dẹ̀ mẹ́rin wá fún yín. Asúlẹ̀ mùsùlùmí tún yọ ọmọ kìyàmọ̀t. Gbogbo yín lẹ́mọ dírẹ́sì ẹ̀ lé àsùnmùrà. Gbogbo yín lẹ́mọ dírẹ́sì ẹ̀ lé àsùnmùrà. Ètò jẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi pé àáfàá tó fẹ́ fi ẹ̀ lé aṣọ oògùn owó, irọ́ ni. Because àwọn tí wọ́n interview ẹni àyè gẹ́gẹ́, ìkà ni wọ́n, alábòsí ni wọ́n. Yorùbá ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbò òsìkà ni. Gbogbo ẹ̀yin náà tẹ́ bá lọ wo fídíò yẹn, ẹ rí pábòsí ti wà ń bẹ̀.
Ẹlẹ́ àtàwọn òbí ẹ̀ tí ẹ mú wá sọ́dọ̀ àfa kẹ̀kẹ́ ní ń ṣe tí wọ́n fi ní kó wá tọ́jú ẹ̀, kí ni tí ń ṣe? Àwọn tí ẹ ta fún ẹlẹ́ ayẹ ìkà ni wọ́n, alábòsí ni wọ́n. Kí ló dé tí wọ́n jẹ́ káàfà náà sọ̀rọ̀ tẹnu ẹ̀ kí gbogbo ayé ọgbọ́? Tá a bá dẹ̀ tuntun nú inú pírọ́blẹ́mù ta ní, ó lè jẹ́ pé tí ìtàfẹ́ yẹn ó lè jẹ́ pé mùsùlùmí náà ni. Ó lè jẹ́ pé tí ìtàfẹ́ ẹlẹ́yà yẹn ó lè jẹ́ pé mùsùlùmí ni. Níbi fídíò yẹn wọ́n jẹ́ káfà yẹn sọ̀rọ̀. Fídíò tí ẹ sẹ́ndì sí mi o, fídíò tí wọ́n sẹ́ndì sí mi, wọ́n jẹ́ káfà yẹn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play rẹ̀. Irú kíni tí ń ṣe tí ẹ fi gbé wá sọ́dọ̀ àfà yẹn? Àfà yẹn àwọn mo rí gbígbà pé àwọn àfà tí ẹ máa ń ṣe rúkìá, ẹni tí ẹ bá dẹ̀ gbé lọ́dọ̀ wọn gbé kó ṣe rúkìá fún bí àwọn tá ń jẹ̀nu kó sí lára, àwọn tí ẹ máa ń wí ọ̀rẹ́ ọ̀rẹ́. Ẹ̀yin náà wò ó, fídíò yẹn rèé.
Kí ló ń ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ̀
Ẹ wò ó.
Ẹ wọ́n fẹ́ fi mí ṣògùn owó náà.
Àwọn èèyàn burú ṣá.
Báwo lẹ fẹ́ fi Kí ló tán tiẹ̀?
Ẹ wo àáfàá yìí.
Wọ́n fún ẹ poison.
Ẹlẹ́hàá tí wọ́n ní kó máa tọ́jú ló fẹ́ẹ́ fi ṣoògùn owó yìí o.
Gbogbo àwọn poison ẹ̀ tó bá kọjá.
Ayé mà le o, àwọn èèyàn dájú o.
Kí ló sọ fáwọn ará àdúgbò kan bẹ́ẹ̀ wá ní RS police station?
Àwọn èèyàn dájú o.
Sáfíìsì ni o.
Ẹ gbọ́ ohun tí ẹlẹ́hàá yẹn ní láti sọ nípa àáfàá tẹ́ rí nínú píkṣọ̀ tó wọ jàlámíà yìí.
Ó ti mọ̀ pé màá lọ jọ àwọn Tó ní ìjẹta àti lọ́yìn ìjẹrin máa ń kan wọṣọ wáyé.
Wọn àjá àfà yẹn sọ̀rọ̀.
Fẹ́ lọ bá wọn fẹ́ rojọ́ fún un. Ó dẹ̀ pa àwọn lọ. Mo rẹ́sì fún bẹ́ẹ̀ dáàbò bá tó ní àṣà ṣe ń pé òkà làwọn pípé yìí. Mo fẹ́ rojọ́ fún yẹn ẹ̀sẹ̀ ṣe ni pé bóyá kẹ́yìn lọ kẹ́kẹ́ tó ń kọ́ mo tó kò tí ì sí wa jẹ́ kí n ṣe tó máa ń ní máa ń lọ náà pé kí máa yí káṣírí ẹ̀ tú, kí gbogbo àwọn káwọn ọlọ́pàá kan wá arrest ẹ̀.
Táwọn ọlọ́pàá arrest ẹ̀.
Kí wọ́n bá mi gbé. Torí pé ó sọ fáwọn parents mi pé yàn dáadáa ni òun fẹ́ assist, òun fẹ́ tọ́jú, òun fẹ́ jẹ́ kára nìyá. Àwọn parents mi náà jẹ́ nígbàgbọ́ sí Ọlọ́run.
Kí ni ń ṣe? Kí ni nǹkan tí ń ṣe? Kí ni nǹkan tí ń ṣe? Ẹ máa gbọ́ ló sọ fún ọ ní, ó ní àfa yẹn ni àwọn sọ fún àpẹẹrẹ tó fẹ́ tọ́jú òun dáadáa. Kí ni tí ń ṣe tí ẹ mú lọ sọ́dọ̀ àfa? Àtẹlẹ àtàfà mi mọ̀ kẹ́kẹ́ wọn rí o. Àmọ́ bí wọ́n ṣe sẹ́ndì ẹ̀ sí mi, kí ni tí ń ṣe tí ẹ mú lọ sọ́dọ̀ àfa? Ṣé rí àwọn kẹwọ́tọ̀ àwọn tí wọ́n máa ń ṣe rúkìá, èmi ò ṣe rúkìá mi máa ń pa o. Ẹ̀ńtà ìjẹ̀nu bá bọ́ sí lára àwọn tí wọ́n ṣe rúkìá máa ń tọ́jú ẹ̀. Bọ̀tẹ̀ yìí náà ìwé rí pé wọ́n jẹ́ káàfà yọ sọ̀rọ̀. Ó fẹ́ sọ̀rọ̀ wọn fún láyè kó sọ̀rọ̀.
Tó ń gbà àtìlẹ́ náà ní ọ̀rẹ́ tọ́jú máa try ẹ̀. Àṣepélé ó ń parọ́. Irọ́ ló ń pọ́, ó mọ̀ ó ìka ló gbé sínú, ó wá gbé ojú dáadáa, ó gbé síta, ó wá gbá burú sínú. Gbogbo oríṣiríṣi nǹkan ló ti fún mi jẹ, ló ti kò sí nǹkan sí, kò sí nǹkan sí òsì àtòun àti gbogbo àwọn ìyàwó tó kó sílé, gbogbo wọn pátápátá, wọn àtàwọn ìyàwó ẹ̀ ìka ní wọn.
Àfa ẹ̀ súnmọ́ bí, ẹ̀ súnmọ́ bí.
Ẹ máa gbọ́ o, fáìn àfa yìí náà níyàwó ńlé. Ẹgbọ́n tẹ́lẹ̀ ayẹsẹ̀ pé àtòun àtàwọn ìyàwó tó kólé ó ní kà ní wọn. Ṣé rí tá a bá fẹ́ interview, ẹjọ́ kálukú ọmọ rántí àti sùn. Ẹ̀yẹ máa wò ó. Báyìí bá wá ní fídíò bíi tí àfa yẹn ti sọ̀rọ̀ lọ́wọ́, ẹ sẹ́ndì ẹ̀ sí mi. Èyí tí ẹ sẹ́ndì sí mi àfa yẹn sọ̀rọ̀, ọ̀dẹ̀ yẹ kó jẹ́ ká gbóhùn àfa yẹn náà.
Òun àtàwọn ìyàwó ẹ̀
Ṣé nǹkan tó ń sọ lè sọ station? Ó lè sọ station.
Ẹni bẹ̀.
Àbàdé station. Àfa ọ̀yà ìjà. Ẹ ṣe bí òwe.
Ṣé rí báwọn? Àfa ọ̀yá jẹ́ àlọ́. Àfa fẹ́ sọ̀rọ̀ méjì ni mo ní lọ́wọ́ o. Mo lè tún play kejì fún yín. Àti kìíní àti kejì wọn àjá àfọ sọ̀rọ̀, ẹ jẹ́ tó play kejì fún yín. Ẹ jẹ́ play kejì fún yín.
Ẹ wọ́n fẹ́ fi mí ṣògùn owó náà.
Báwo lẹ fẹ́ fi ẹ́ ṣògùn owó? Kí ló tán tiẹ̀?
Gbogbo oríṣiríṣi poison lọ́dún fún nǹkan ṣe wáyé.
Wọ́n fún ẹ poison.
Ẹ̀ bọ̀sọ́lọ̀.
Ẹ máa gbọ́, ẹlẹ́yà yẹn ni wọ́n ti un lóríṣiríṣi poison, poison, poison mọ̀ ní. Mo mà jẹ́ rárá, mo mà jẹ́ pa àlẹ́ fún ẹni tí ò jẹ́ rárá. Èmi àti ọlọ́mọdé ò fún wa poison. Ṣẹ́rí bọ́rọ̀ bá ti délé jẹ́, ó yẹ ká mọ̀ pé ntara tèmi kọ̀ ìní sí ti àbòsí. Wàláì tàláì. Ara mi máa kọ ni. Nígbà tí yẹn ni wọ́n ti fún un ní oríṣiríṣi poison. Ṣé mọ̀ ọlọ́ọ̀ jẹ́ pé ẹlẹ́yà yẹn sick. Àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ wá mú lọ sọ́dọ̀ àfà láti lọ tọ́jú. Àwọn tí wọ́n ń lò fún tọ́jú ló ń pè lóríṣiríṣi poison. Yàrá gbọ́dọ̀ lọ́ra láti fèsì, ẹ̀yẹ máa wò ó.
Poison yẹn dànù. Mo ń bẹ Ọlọ́run kó máa fọ gbogbo àwọn poison yẹn, kó máa fọ dànù.
Ṣé wo kì í bọ̀ tà ní?
Ó kàn kí jẹ́ kí
Kí ló sọ fáwọn ará àdúgbò kan bẹ́ẹ̀ wá ní RS police station tó wà níbí?
Ìgbà tí màá yìí sì rí pàṣírí òun tí wọ́n á mọ ọkọ̀ kan tì mí mọ́nu ilé. Ó sì mọ̀ pé màá lọ, màá fẹ́ lọ rojọ́ àwọn fún àwọn ará àdúgbò or anyone.
Ní police station.
So ní ìjẹta àti lọ́yìn ìjẹrin, máa ń tàn wọṣọ white yẹn àti woman kan báyìí. Mo fẹ́ lọ bá wọn, mo fẹ́ rojọ́ fún wọn. But ó dẹ̀ pa wọn náà. Torí ẹ̀sìn tí ẹ̀ dábàá tó yóò sọ ṣe ni pé òkà làwọn pípù yìí o. Mo fẹ́ rojọ́ fún yẹn ẹ̀jẹ̀ ṣe ni pé bóyá kẹ́yìn náà kẹ́kẹ́ gbọ́n gbọ́. Mo pé kò tíì sí wàhálà, jẹ́ kí n ṣe sùúrù. Tó máa bẹ Ọlọ́run pé kí máa yí káṣírí ẹ̀ tú, kí gbogbo àwọn káwọn ọlọ́pàá kan wá arrest ẹ̀, kí wọ́n bá mi gbé.
Táwọn ọlọ́pàá arrest ẹ̀.
Torí pé ó sọ fáwọn parents mi pé èèyàn dáadáa ni òun fẹ́ assist mi, òun fẹ́ tọ́jú mi, òun fẹ́ jẹ́ kára mi yá. Àwọn parents mi náà dẹ́ni gbàgbọ́ nínú Ọlọ́run pé sísọ ẹ pé gbọ̀tọ́ náà dá tó ń wù látilẹ̀ náà ni wọ́n fẹ́ fi tọ́jú mi. Máa try ẹ̀. Àṣepélè ó ń parọ́. Irọ́ ló ń pọ́, ó mọ̀ ó ìka ló gbé sínú, ó wá gbé ojú dáadáa, ó gbé síta, ó wá gbá burú.
Ẹ máa gbọ́ o.
Gbogbo oríṣiríṣi
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Èyí túmọ̀ sí pé àwọn fámìlì ẹ̀ mú wá pé kí wọ́n tọ́jú ẹ̀. Ẹ̀ tí wọ́n dẹ̀ ní kí wọ́n tọ́jú, tí wọ́n máa kán tọ́jú, kí ni tí ń ṣe tí wọ́n fi mú wá sọ́dọ̀ àfa? Kí ni ń ṣe tí wọ́n fi mú wá sọ́dọ̀ àfa? Nígbà tí wọ́n yìí ń ta fún ẹlẹ́yà yìí, bó ti wù ó rí, ó yẹ kí wọ́n jẹ́ ká àfa náà ṣe kí ni o, kó sọ̀rọ̀. Ọ̀rọ̀ burúkú ní ọ̀sọ́ ni o, ọ̀rọ̀ dáadáa ní ọ̀sọ́ ni o, líláì kàmáàlì o, Ọlọ́run nìkan ló pé o. Àmọ́sẹ́mọ̀ Ọlọ́run àdéhùn ti wà nú ayé lóòótọ́, kò sẹ́ni tó mọ́mọ́. Olórí burúkú ti pọ̀ nú àfà, olórí burúkú ti pọ̀ nú pásítọ̀, olórí burúkú ti pọ̀ nú babaláwo. Àtẹ̀mí pẹ̀lú yín ni kọ́lọ̀ mọ́kà wá mọ́ wọn. Ọlá àpẹẹrẹ alukurian ó ní wọ́n mú wá tọ́jú, bọ̀tí nígbà tí wọ́n interview rẹ̀, ó yẹ kí wọ́n jẹ́ káàfà náà ṣe kí ni o, káàfà náà sọ̀rọ̀. Ó yẹ ẹ̀yin náà ẹgbẹ́ wò délẹ̀.
ló ti fún mi jẹ, ló ti pọ̀, kò sí nǹkan sí, kò sí nǹkan sí òsì àtòun àti gbogbo àwọn ìyàwó tó kó sílé, gbogbo wọn pátápátá, òun àtàwọn ìyàwó ẹ̀ ìka ni wọ́n
Àfa, ẹ̀ súnmọ́ bí, ẹ̀ súnmọ́ bí. Ok.
Òun àtàwọn ìyàwó ẹ̀ wọ́n
Ṣé nǹkan tó ń sọ lè sọ station?
yẹ ẹni bẹ̀.
Ó lè sọ station. Àbàdé station.
Ṣé ẹ mọ̀ pé ńgbà tí ẹni tó interview ní káàfó òsúnmọ́ bí, ó yẹ kí wọ́n béèrè ọ̀rọ̀ lẹ́nu àfáà ni. Wọ́n fẹ́ káàfó òsúnmọ́ bí kámẹ́rà, àfáà dẹ̀ súnmọ́ bẹ́ẹ̀, ó súnmọ́ bẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n jẹ́ káàfáà náà kódà bọ́jẹ́ gbólóhùn mẹ́ta inú ọ̀rọ̀ ẹnu àfáà, ó yẹ kó wà nù fídíò yìí. Irọ́ làfáà yẹn pa ni o, òótọ́ ọ̀rọ̀ ni ó sọ ni, ó yẹ kó wà níbẹ̀. Irọ́ làfáà pa ni o, òótọ́ ọ̀rọ̀ ẹ̀yin o, ẹ̀yin tẹ́ wà ń di ètò yìí, fídíò tí gbogbo wa wò yìí, ìwádìí òdodo ní kẹ́sẹ̀ lórí ẹ o. Kóbìnrin ó tó jẹ́ géńdé bẹ́ẹ̀ tó jẹ́ léyà, táwọn òbí rẹ̀ wá mú lọ bìkan lọ tọ́jú, ó yẹ kí gbogbo ó ti mọ̀ pé tí ń ṣe ó gbọ́dọ̀ jẹ́ nǹkan kan tó le tó tóbi. Bó tẹ̀ jẹ́ pé mistake tàfà náà wà ń bẹ̀, ìtọ́bọ̀ mú yẹn mature tẹ́yìn náà ń tọ́jú, táwọn òbí rẹ̀ bá ti lè dúró tì í, kó dúró lé wọn kó máa gbà tí ìtọ́jú ara ọ̀kẹ́ wọn fámìlì rẹ̀ máa bá gbà á. Torí táwọn èèyàn bá dúró tì ní, irú ìdọ̀tí ò ní máa rẹ́ ìsìlámù lára ẹ̀dá ẹlẹ́yà.
Àfa, ọ̀yà ìjà lọ. Ẹ ṣe bí gbé kí ló ń ṣẹlẹ̀ bí tẹ́ ń gbé yìí?
Èèyàn kan tó jẹ́ tí Ẹ wọ́n fẹ́ fi mí ṣògùn owó náà.
Báwo lẹ fẹ́ fi ṣògùn owó?
Gbogbo
Kí ló fọ́n?
oríṣiríṣi.
Ṣé ẹ mọ̀ ẹ̀ṣẹ̀ kan sọ pé kí wọ́n jẹ́ káàfọ́ sọ̀rọ̀, àfọ̀ yẹn jẹ́ àlọ́, àfọ̀ yẹn jẹ́ àlọ́. Ẹ̀yin lẹ gbé, ẹ ti gbé life ẹnìkan, èèyàn méjì, àsìmáàmì, èèyàn méjì oníjà tá a fẹ́ ṣàtúnṣe láàrin wọn, ẹnìkan rojọ́, ẹ jẹ́ nìkejì rojọ́, ẹ jẹ́ nìkejì rojọ́. Láti súnlẹ̀ mọ́ àbòsí nìyẹn náà. Ẹjọ́ yìí tí fídíò yìí tó bá tún wà lọ́wọ́ yín, kò sẹ́sẹ̀ níbi ká jẹ́ kí n rí i. Sẹ́rí tẹ̀mí hate my life láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi ni o sì tì ní o. Àdẹ̀ ní láti fi tí ọba tọrọ pu ara wa. Níláì nìkan mọ́ ìlú Ọlọ́run nìkan ló pẹ́. Àmọ́ odidi géńdé ìyálẹ́lẹ́ ẹni àtàwọn èso mẹ́kẹ́ náà táwọn òbí ẹ̀ mú lọ tọ́jú, kí ni ń ṣe tí wọ́n fi mú lọ sọ́dún èèyàn pé ọ lọ tọ́jú ẹ̀, kí ni tí ń ṣe, kí ni nǹkan tí ń ṣe? Torí Ọlọ́run ní dà wá láàmú. Gbogbo tá à ń gbé kiri ń ẹjẹ́ àjọ lọ́mọ yìí pé wọ́n ń ṣèwádìí lórí ẹ̀ lọ. Àáfàá yìí ní ìsìn ẹlẹ́yà yẹn sọ pé gbogbo àwọn ìyàwó ẹ̀, èyí túmọ̀ sí pé kì í ṣe ẹlẹ́yà kan, kì í ṣe ìyàwó kan làáfàá yẹn ní. Tí ó bá ní jẹ́ mẹ́ta yóò sì jẹ́ méjì, ilé òfin di gbogbo àwọn ìyàwó rẹ̀. Ṣé nígbà tó wá níyàwó lé ọlọ́mọdà wà láàmú, ẹni ẹ wá mú wá táwọn òbí ẹ̀ mú wá pé wá tó jẹ́ lẹ́hà. Gbogbo eléyìí náà rè ká máa bẹ lọ́nkọ́ lọ́mọdé aṣọ oore díbí ni. Tí ẹ bá padà tú ọ̀rọ̀ oníṣẹ́ rí i pé ìsídàkọjá pé àáfàá yẹn oore lọ́fẹ́ dìbí mọ́ lọ. Torí pé ẹni àtàrà rẹ̀ ọ̀yà táwọn òbí ẹ̀ mú wábì kan lọ tọ́jú. Ṣé ẹ mọ̀ ayé tá a wà yìí ti ní ìdí kí ẹ wá sí kí ọ wọ́n mú yẹn wá adó ẹ̀ wá tọ́jú, jáwọn ẹbí rẹ̀ dúró tì í. Bí ẹ bá mú yẹn lọ hospital gan, àwọn dókítà sọ pé ta ni ó dúró tì í, ta ni ó dúró tì í? Ìdẹ́wájú dẹjọ́ ìdẹ́yìn ìdásọ̀. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, àáfàá fẹ́fẹ́ lé aṣọ́gun owó story ni story.
Poison lọ bọ́ ṣe wáyé.
Ẹ tó gbọ́.
Ẹ̀ bọ̀sọ́ Ọlọ́run fọ poison yẹn dànù. Mo ń bẹ Ọlọ́run kó máa fọ gbogbo àwọn poison yẹn.
Kéèyàn má máa jẹ pọ́ńsì mọ́ ni.
Bọ́ta ni.
Ó kàn kí jẹ́ kí wọ́n
Kí ló sọ fáwọn ará àdúgbò kan bẹ́ẹ̀ wá ní RS police station tó wà níbí?
Ìgbà tí màá yìí sì rí fáṣírí ohun tó wá mọ̀ ọmọ ó sì mí mọ́nu ilé. Ó sì mọ̀ pé màá lọ, màá fẹ́ lọ rojọ́ àwọn
Ẹ̀yin náà wò, ẹ̀ tó ní wọ́n ti mọ́nú ilé sọ́wọ́ agorí àjàbóde ni. Gbogbo àwọn àfáà náà, gbogbo ẹ̀yin tá à ń ṣe rúkìá, Ọlọ́run máa bá ń kún lọ́yọ́ máa fún yín ṣe o. Ẹ jẹ́ káwọn ẹbí ẹni tẹ́ ẹ bá fẹ́ tọ́jú ọmọ dúró tì wọ́n. Ẹ̀yin náà lẹ́sìn pé oògùn ọ̀dà kọ́lọ́ ṣàánú ọ̀rọ̀ yín kò tiẹ̀ yíya. Ẹjọ́ ọmọ dúró tì wọ́n, kọ́ máa fún yín ní súná burúkú, kọ́ máa fún Ìsìlámù ní súná bú. Ẹni àjẹnú ń bẹ lára ọmọ ìyá wèrè ni. Ẹni tá àjẹnú ń bẹ lára rẹ̀ ọmọ ìyá wèrè ni. Kọ́lọ́ ọmọ yẹn nìkankan wá wèrè. Ẹ máa gbọ́.
ará àdúgbò or anyone. So ní ìjẹta àti lọ́yìn ìjẹrin, máa kan wọṣọ white àti woman tó pẹ́. Mo fẹ́ lọ bá wọn, mo fẹ́ rojọ́ fún wọn. But nígbà ìpa wọn náà. Torí ẹ̀sìn tí ẹ̀ dábàá tó fi hàn sàn ṣe ni pé òkà làwọn pípù yìí. Mo fẹ́ rojọ́ fún yẹn ẹ̀jẹ̀ ṣe ni pé bóyá kẹ́yìn náà kẹ̀kẹ́ tó ń gbọ́. Mo pé kò tíì sí wàhálà, jẹ́ kí n ṣe sùúrù. Tó máa ní máa bẹ náà pé kí máa yí káṣírí ẹ̀ tú, kí gbogbo àwọn káwọn ọlọ́pàá kan wá arrest ẹ̀, kí wọ́n bá mi gbé.
Táwọn ọlọ́pàá arrest ẹ̀.
Torí pé ó sọ fún àwọn parents mi pé èèyàn dáadáa ni òun fẹ́ assist mi, òun fẹ́ tọ́jú mi, òun fẹ́ jẹ́ kára mi yá.
Ṣé ń gbọ́? Ó lọ fẹ́ tọ́jú wọn, fẹ́ kára àwọn ya, kí ni ń ṣe tí wọ́n fi fẹ́ tọ́jú ẹ̀, tí wọ́n fẹ́ kára ẹ̀ ya? Tá àfa yìí dẹ̀ ṣe dókítọ̀, àfa kì í ṣe dókítọ̀, ló fi ní gbogbo nǹkan tí wọ́n múlẹ̀ náà Olúwa dá nítorí ìwòsàn ni. Ẹ jẹ́ àmọ́ wo bọ́rọ̀ ṣe ń lọ náà.
Àwọn parents mi náà dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé sísọ ẹ pé gbọ̀ntán náà dá tó ń wù láti ilẹ̀ náà ni wọ́n fẹ́ fi tọ́jú mi.
Ṣé ń gbọ́? Ó ní tọ́lọ́ńdá tí ń wù látilẹ̀ ni wọ́n fẹ́ fi tọ́jú un. That is pé ó sick, ara ẹlẹ́yà yẹn ò yá, ara rẹ̀ ò yá, n tó lè bá gbé ní kápó gbé, ara rẹ̀ ò yá. Mi gbọ́dọ̀ pé àtòrí pé àfa yẹ kí n ṣe sùnmùrà sọtíyé ẹ̀ á wá sùnmùrà tí ìbá ṣe kọ̀ọ̀kan nu ẹlẹ́yà sùnmùrà tó bá fẹ́ sọ̀gẹ̀ wèrè ni ẹ máa ń ṣerú báwọn yóò bò lẹ́ni látòkèdè lẹ́ni. Ẹ̀ á bàbá àgbàlagbà ẹ̀jẹ̀ àgbà látòkèdè lẹ́ni.
Right. Àṣepé lè kó ń parọ́. Irọ́ ló pọ̀, ó mọ̀ ó ìka ló gbé sínú, ó wá gbé ojú dáadáa, ó gbé síta, ó wá gbá burú sínú.
Gbogbo oríṣiríṣi nǹkan ló ti fún mi jẹ, ló ti kò sí nǹkan tí ò sí àtòun àti gbogbo àwọn ìyàwó tó kó sílé, gbogbo wọn pátápátá, òun àtàwọn ìyàwó ẹ̀, ìkà ni wọ́n bá ṣe.
Afa, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ok.
Òun àtàwọn ìyàwó ẹ̀ wọ́n
Ṣé nǹkan tó ń sọ lè sọ station?
yẹ ẹni bẹ̀.
Tó lè sọ station? Àmàdé station. Afa, ọ̀yà ìjà lọ.
Èèyàn tó sọ́ọ̀tù tó ń fẹ́ rí.
Ẹ̀yin ẹ wo, ẹ máa wò sẹ́yìn pé àbá fẹ́ sọ̀rọ̀ o.
Báwo lẹ́nu ẹ̀ fi ń ṣòkòwò?
Gbogbo
Mo fẹ́ kẹ́ ẹ wo bí tá àbá ti fẹ́ sọ̀rọ̀ ni o. Àbá fẹ́ sọ̀rọ̀ bí o, ẹ máa wò ó.
ìyàwó ẹ̀
Ẹ wo bí àbá fẹ́ sọ̀rọ̀ o, wọn ò já fọ́ sọ̀rọ̀.
ẹni bẹ̀.
Àmàdé station. Afa, ọ̀yà ìjà lọ.
Èèyàn tó sọ́ọ̀tù tó ń fẹ́ rí.
Kí ló ń ṣẹlẹ̀ bí tẹ́ ń gbé yìí?
Ẹ̀gbọ́n sẹ́rí, wọn ò já gbọ́ sẹ́rí yẹn. Kí làáfà wí, wọn ò já gbọ́. Ọlọ́run ṣàánú wa. Gbogbo àwa tá à ń kéwú ká tún ra mú torí Èṣù tí ń bẹ ní tọ̀tún tòsì o. Sátí àmọ́ Jésù ó yọ wá ń sẹ́. Gbogbo àwa tá à ń kéwú ká tún ra mú torí Èṣù tí ń bẹ ní tọ̀tún tòsì o. Sátí àmọ́ Jésù ó yọ wá ń sẹ́. Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo oore tá a ṣe tí ó dìbì, Ọlọ́run kò wá yọ ń bẹ̀. Àmọ́ gbogbo sóre sóre mójútó máa ṣe lọ o. Oore lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn. Oore lẹ́sàn, ìkà náà lẹ́sàn. Ṣèyí tó bá wù ẹ́ nínú méjèèjì, ẹ̀san àké adá lè rí ọmọ o, ẹ̀san àké adá lè rí rẹ. Rere lẹ́sàn, ìkà náà lẹ́sàn. Rere lẹ́sàn, ìkà náà lẹ́sàn. Ṣèyí tó bá wù ẹ́ nínú méjèèjì, ẹ̀san àké àdá lè rí ọmọ, ẹ̀san àké àdá lè rí rẹ. Ọlọ́run ní dá wa láàmú lórí ètò mọ́sáàsì wa, inshallah Rahman. A rí i pé a ti gbé fẹ́rẹ́mù wíńdò sí mọ́sáàsì náà pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú ògo tọlọ́run. Mr. Emmanuel àbúrò ní sẹ́yìn, a ní ìdí ìkún lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn. Ibi tá ń lọ pẹ̀lú mọ́sáàsì, nítorí irin méjìlá fẹ́ kó bọ́ náà báyìí. A fẹ́ blaster, a dẹ̀ fẹ́ dẹ́ oní gíláàsì lóhùn, a fẹ́ dẹ́ oní gíláàsì lóhùn. Owó tá a dẹ̀ nílé ò tí tó nǹkan. Àwọn tí wọ́n kún Ọlọ́run lọ́nà rè, Mr. Emmanuel àbúrò ní sẹ́yìn o, ẹ̀ ní dólòsì. Lánàá 100,000 ni wọ́n bùn Ọlọ́run. 200,000 Ghana bí 150,000, 150,000. Ọlọ́run ní faburú sẹ́yìn o. Pẹ̀lú ògo Ọlọ́run ní dẹni àná ọlá bọ́lá ṣe tó nu ọlá rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní nẹ́kàtàkẹ́ tó rí kan. Gbogbo yẹyẹ tẹ̀ ń kún Ọlọ́run lọ́wọ́, inṣàlá gbogbo ntọ́lọ́ bá fún wọn náà, tá a nídìí owó tá a nídìí pẹ̀lú gbogbo ara símẹ́ǹtì ni, àjàyẹ̀rìn ni, àkó gíláàsì sí ni, àṣẹ blasta náà àti ta ni. Gbogbo tá a nídìí bíi 1.2 ni, àmọ́ náà ní sọ ti kú 800,000 ló kù. Wàláhì 800,000 ló kù. Gbogbo ntọ́lọ́ bá fún wọn náà, account number nìyẹn. Ọlọ́run là bá sòwò tá a ní pàdánù. Ìwọ máa tọrẹ kí sóore sóore ọmọ ṣe. Ọlọ́run kọ́lẹ̀ iṣẹ́ kọ́ ni wọ́n fi pín owó. Mo kàwé òkú oríire, kódà mo kéwò òkú oríire. Ẹlòmíì ò lè dóko ara rẹ̀ kọ́lẹ̀, Ọlọ́run dẹ̀ sọ di bílíọ̀nìà. Ẹlòmíì kò lè dá oko ara rẹ̀ kọ́lẹ̀, ọ̀dẹ̀ ń kọ̀ǹtúrò uncountable níà. Bó ṣe wá bó rẹ̀ ṣe pọ̀ tó, gbogbo ẹ̀ tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ làwọn náà tó ń kó ní nǹkan tẹ́ ń sorí rẹ̀, kò torí ẹ̀ dolo sí. Tẹ́ ẹ bá túrú ẹni bí ọlọ́rẹ̀ ni,